Àgbídùn. Ọlọ́run ò ṣeun o. Ohun tá a rí gbà, ìwọ ló fún wa. Ibi tá a dé, ìwọ ló mú wa débẹ̀. Ibi tá a ń lọ, ìwọ ló mú wa lọ. Ohun tá a jẹ́, ìwọ ló jẹ́ fún wa. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Kí ni n fi san orí? Kí ni n fi dúpẹ́? Kí ni n fi mọ orí rẹ? Alágbára ńlá, kábíyèsí, ọlọ́wọ́ gbọgbọrọ, kábíyèsí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó ṣẹ́nu ayé mi. Dúpẹ́, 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 dúpẹ́. Oore rẹ pọ̀ lórí ayé wa sẹ́. Àánú rẹ la fi dúró. Ọwọ́ agbára rẹ ló gbé wa ró. Oore ọ̀fẹ́ la rí gbà. Ọwọ́ agbára rẹ ló fi dúró tì wá. Ìwọ ló ṣe é nínú ayé wa o, Ọlọ́run. Oore ọ̀fẹ́ rẹ pọ̀. Kí ni ń fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Dúpẹ́, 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 dúpẹ́. Ọpẹ́ mi pọ̀. Ọpẹ́ mi pọ̀ níwájú Olúwa. Kí ni ń fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ọba tó ṣàánú ayé mi o. Ọba tó dó tì wá. Ọba tí ò jẹ́ Sátánì kó fi àṣà ayé wa sí ẹ̀yẹ. Ọba tí ò jẹ́ kí ojú ti ayé wa sẹ́. Ọba tó dúró tì ọ́ tọmọtọmọ sẹ́. Ọba tó pa ilé rẹ mọ́, tó pa gbogbo ọ̀nà rẹ mọ́. Mo ní kí ni ń fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, óyá óyá, gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán o. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ. Bàbá ayérayé, ó pọ̀, ó pọ̀ jù, ó pọ̀ lórí ọmọ. Gbèsè ọpẹ́ mi pọ̀, ló lè san tán o, bàbá mi. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbèsè ọpẹ́ mi pọ̀, ló lè san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ, bàbá mi. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Gbígbé Olúwa ga, ó tóbi. Ọwọ́ rẹ̀ dà? Ee, ó tóbi. Alágbára gíga, Olúwa ga, ó tóbi. Ee, ó tóbi. Gbéga, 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 alágbára ni o. Gbéga, gbéga, o tóbi o. Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Ó yá, kábíyèsí ńlá, bàbá wa. Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Ìgbòlúwa gàpọ̀, ó tóbi. Kábíyèsí bàbá mi ńlá. Ee, ó tóbi. Ẹ bá mi gbéga o. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, o tóbi o. Ó Olúwa ga, ó tóbi. Ee, ó tóbi. Kábíyèsí rẹ̀ ò bàbá. Bàbá mi àgbà, kábíyèsí rẹ̀ ò bàbá. Ọwọ́ rẹ̀ dà, bàbá.
Kábíyèsí rẹ o bàbá. Olódùmarè, kábíyèsí rẹ o bàbá. Ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ ńlá, kábíyèsí rẹ o bàbá. Olódùmarè ńlá, kábíyèsí rẹ o bàbá. O ṣé, kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Óyá yá yá yá, kábíyèsí rẹ o bàbá. Alágbára gíga o, kábíyèsí rẹ o bàbá. Ọba tó pa ọmọ tọmọtọmọtọmọ ni, kábíyèsí rẹ o bàbá. Ọba tó jẹ́ kórí rẹ burú láyé, kábíyèsí rẹ. Olódùmarè bàbá mi, kábíyèsí rẹ o bàbá. Ọba ńlá, ọba ńlá tó ṣòun ńlá gbíngbínìkín tó so ayé ró, kábíyèsí rẹ o bàbá. Ó ṣé bàbá, kábíyèsí rẹ, kábíyèsí ńlá bàbá mi o, kábíyèsí rẹ. Ọba tó dojú ti gbàgbọ́ ti ayé rẹ ni mò ń wí, kábíyèsí rẹ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó òjòjò tì ọ́. Thank the Lord this morning. Ọba tó jẹ́ kí àlàáfíà rẹ sọnù mọ́ ọ lọ́wọ́. Olórí ọ̀fẹ́ o. Lift your voice and give that praise to him. O ṣé o, o ṣé o, ṣé o, ṣé o. O ṣé bàbá. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Olórí ogun, o ṣé o. Ìta ìrìmà àṣàtáyà gàbàyàbà. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. O ṣé o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. O ṣé o. Fún ìgbàlà ọkàn mi. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Father, we thank you. Father, we honor you. We honor that name. We bless your name. We honor you. We honor you. Kábíyèsí o ṣé, we honor you. We give that praise to you. We give that honor to you. We give that glory to you. We give that worship to you. We give that honor to you. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. We thank you, God. Somebody lift your voice and begin to bless the Lord. Ẹnìkan gbé ohùn rẹ sókè sí Ọlọ́run láàárọ̀ yìí for all that he has done for you, fún ohun tó ti ṣe fún ọ, and all that he will do again, fún ohun tí ó tún ṣe in your life, in my life, in the life of my children, nínú ayé àwọn ọmọ rẹ, in the life of your children. Lift your voice and bless the Lord. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí and appreciate the owners of heaven and earth and thank him for all that he has done for you. Láti dúpẹ́ ohun gbogbo tó ti ṣe fún ayé rẹ ni o. And bless the name of the King. And láti dúpẹ́ lọ́wọ́ ọba yìí, the King of Kings and the Lord of Lords. Ọlọ́run yìí over your situation. Mpatori mashanda yaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà mi, ó ṣé o. Ẹlẹ́rù ni yóò mọ̀ ṣe. Kábíyèsí mi, ó ṣé o. Thank him for the love of God. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run. Thank him for the grace of God. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí.
My Lord and my God, I thank you. Ọlọ́run mi, mo yìn ọ́ láàárọ̀ yìí o. Lord and my God, I bless you. Ọlọ́run, mo gbé ọ ga láàárọ̀ yìí. Ìwọ igi ọgbà fún ayé mi. Thank him for the journey of my life. Gbẹ́ fún ìrìn àjò ayé rẹ ni mo wí. Thank him for all that he has done through it. Gbẹ́ fún ohun tó ti ṣe nínú rẹ̀. And thank him for what he will do again. Ọpẹ́ rẹ ò pọ̀ jù níwájú Olúwa o. Ohun tó kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ ni ó ní ẹ wá pẹ̀lú ohun ọpẹ́ àti ìyìn síwájú rẹ ní. Thank him. Dúpẹ́. Ọpẹ́ yẹn gan ló kọ́ béèrè fún. Ọpẹ́ yẹn gan ló máa ń ṣílẹ̀kùn fún ayé ẹni. Can we lift our voice and bless the Lord? Can we thank him? Mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi, bàbá. Ọba tí ò jáyé gbaṣọ mọ́ mi lára. Ọba tí ò jó sẹ́ ohun tó ń dùn yàn ní ayé náà ń lé. Ọba tí ò mú lé wọn lọ́wọ́. We thank you. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Tábàdí bí mo ti ṣẹ̀ sí ọ, ẹ̀mí mímọ́, ó yá dáríjì mi, èmi ẹlẹ́ṣẹ̀ mo mà tún dé, ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ah, màkàílì màsáìdà, èmi ẹlẹ́ṣẹ̀ mo mà tún dé o. Èmi ẹni tí ń yẹ láti pè ọ́, èmi ẹ̀tí ẹ tí ń tí ń gbé kí n gbójú mi sókè sí ìwọ Ọlọ́run. Mo wá tọ̀ ọ́ wá lọ́wọ́lọ́wọ́. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúà. Ẹ̀jẹ̀ Jésù, pa mí ẹ̀ṣẹ̀ mi mọ́. Ìnáyà màkótà, mo mú ẹ̀ṣẹ̀ mi ní orúkọ Jésù. Màyàkótó kó brada soto prende sekelebo. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá níwájú ìwọ Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ mo mà tún dé o. Olúwa dáríjì. Ìkàdàyé màkú sekeliba. Ẹ pe orúkọ Jésù dáadáa níbi tẹ́ wà. Ó yá, sọ fún Ọlọ́run pé èmi ẹlẹ́ṣẹ̀, èmi ẹni tí mi yẹ yìí, I'm not worthy to call upon you. Èmi ẹni tí mi tọ́ láti gbójú mi sókè sí ìwọ Ọlọ́run. Ó yá, ó yá, mọ̀mọ́ ń bolẹ̀ wàṣẹ́. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì, Olúwa dáríjì. Àá màkórì màsà lèkìtìlì mọ́sùtùlìbè. Ó yá, ó yá, ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Èmi ẹlẹ́ṣẹ̀, èmi ẹlẹ́ṣẹ̀, èmi ẹlẹ́ṣẹ̀, èmi ẹlẹ́ṣẹ̀, èmi ẹlẹ́ṣẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó dáríjì ọ́. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Forgive me my sin as I look unto you. Mo ṣe gbójú mi sókè sí ọ, bàbá, ó yá dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ ńlá ní orúkọ Jésù, èyí tí máa ń wẹ ẹ̀ṣẹ̀ ẹni, ìwọ ẹ̀jẹ̀ ńlá èyí tí máa ń mú ayé ẹni àánú gbà. Ìkàtà yàrá. Ask the Lord to forgive every sin in your heart, in your life. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́, ó dáríjì mí ni o, ẹ̀ṣẹ̀ mi gbogbo, all my sin before thee, O God, in the name of Jesus. Somebody open your heart to God. Ẹnìkan lanu kó kégbe Jésù, ó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Olúwa dáríjì mí, bàbá, jẹ́ ráàánú rẹ gbà. In Jesus' name, our Lord, we pray. Say, Lord, is your mercy that I need. Olúwa ṣàánú fún mi ní. Mo ní Ọlọ́run kò ṣe ẹnìkankan ni, kò ṣe é bá jà, kò sì ṣe é bá bínú. Ó lágbára jù yàn lọ. Ohun tó bá wù ní, ta ló question ẹ̀? Tó bá wù yàn, ohun tó bá wù ní ó ṣe. Ọlọ́run máa ṣe ohun tó máa tẹ́ lọ́rùn ni. Kò sí bí èèyàn ṣe lè ṣe èèyàn níwájú Ọlọ́run ni. So ẹ Ọlọ́run mi ì sìn ẹ mọ́, Ọlọ́run mi ṣe kíní kan, ìyẹn kọ́, àánú ni. Ohun tó bá wù ní, amọ̀kòkò ní, ohun tó bá wù ló fi ọmọ bá ohun tó bá wù mí ní fi ọmọ. Ta ló wá fẹ́ béèrè question lọ́wọ́ òun? Kò sí. Ẹ ṣùgbọ́n aláàánú wa tún ní. Olúwa, jẹ́ kí n rójú rí ire àánú rẹ lónìí. Ayi màkà tọmọtọmọ, jẹ́ n rójú àánú rẹ. Olóhùn ó ṣàánú fún àwọn tó ń ó ṣàánú fún o. Ó ní it's not your business ló sọ. Ó ní whether not him that runneth, not him that willeth, it's not your business ló sọ. Màá ṣàánú fún ẹni tó fẹ́ ṣàánú fún, not anybody's business ló sọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rójú rere àánú rẹ gbà. Ó yá yá, ó yá, tọmọtọmọ, tilétilé, ó yẹ sọdàdúà orúkọ Jésù. Àá màyáyàyàyà lè kàtàlì mẹ́kò ṣàtàyèlìà. Ó yẹ, ó yẹ, gbà ládùúà. Olúwa, jẹ́ kí n rójú rere àánú rẹ gbà ní orúkọ Jésù. Ó yá yá, màmá mọ̀sótòkó prende sikelebo. Ó yá, ó yá yá, màtàtàrí màkúṣetẹ́rìà. Lónìí, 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 ẹ sọ fún Jésù bí tẹ wà sẹ́. Olú Ọlọ́run alààyè, jẹ́ kí n rí ojú rere àánú rẹ gbà lórí ọmọ, lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi gbogbo.
Ọlọ́run mi o, ètàtẹ́rì màkúṣà tèlébà. Olúwa, jẹ́ kí n rí ojú rere àánú rẹ gbà. Ojú rere àánú rẹ tí ń sọ orí ẹni sókè. Ojú rere àánú rẹ tí ń ran ayé ẹni lọ́wọ́. Ní orúkọ Jésù, ojú rere àánú rẹ ìkàtàrí tí máa ń ṣílẹ̀kùn fún ayé ẹni. Ní orúkọ Jésù, ojú rere àánú rẹ tí ò jẹ́ kí ayé ẹni mú àmúbọ́. Ìkàtà yàmàkó parúsàtà. Ojú rere àánú rẹ èyí tí máa ń lànà ìbùkún fún ayé ẹni. Ọmọ Ọlọ́run ò bá lánàá, ó gbàdúrà. Ọlọ́run mi, lónìí, jẹ́ kí n rí ojú rere àánú rẹ gbà. Màmá, mo fẹ́ kẹ́ lanu ẹ gbàdúrà o. Ẹ pọ orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, màtẹ́rì màsútó kórìàbà màsótó kóràbà. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìkàdáyà bagaba màsútó kótótótókótókó pàtẹkẹlẹbọ màsíkẹtẹlẹbọ kaba màsútó kóràbà màsíkẹlẹbọ kó pàtẹkẹlẹbọ màsíkẹtẹlẹbọ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi o bàbá. Bàbá o, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Ọ̀rọ̀ rẹ ń sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ rẹ ń sọ pé ọlọ́lá ni ọ́ o bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi o bàbá. Ọlọ́lá ni Olódùmarè, bàbá mi ni o. Abániṣe òde ọ̀run, bàbá mi ọlọ́wọ́ gbọ̀gbọ́rọ̀. Agbára rẹ pọ̀, agbára rẹ ju ohun gbogbo lọ nínú ayé wa ni. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́ o. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Kábíyèsí, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ilé mi. Óyá, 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 óyá. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Kábíyèsí, jẹ́ kọ́lá rẹ̀ nínú ayé mi bàbá. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́ o. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Oṣù fẹ́ parí, Ọlọ́run, jẹ́ kí ìyanu kó bú jáde nínú ayé àwọn èèyàn yìí bàbá. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ayé mọ̀ pé mo ní ọ, pé ìwọ ni Ọlọ́run, ìwọ ni bí ìsádi ayé mi tọmọtọmọ. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Agbẹ́kẹ̀lé Olódùmarè, ó yá, wá ràn ayé wa lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn. Gbàdúrà. Ayé ń bá wa kà, wọ́n ń wo ọjọ́ orí, wọ́n ń wo àkókò nínú ayé wa ni. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Má jẹ́ kí ìtìjú ṣẹlẹ̀. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn ayé mi lọ́wọ́. Kábíyèsí ńlá Olódùmarè bàbá mi. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wọ́n ń retí ògo rẹ nínú ayé àwọn èèyàn. Ó yá, bú jáde lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí. Ṣílẹ̀kùn oore ńlá Olódùmarè, káyé lè mọ̀ pé wọ́n lọ́lọ́run tó pọ̀ nípa tagbára. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ayé retí Olódùmarè ògo rẹ nínú ayé àwọn èèyàn. Dìde nínú agbára. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà. Wá gbè mí níjà. Ẹ pe orúkọ Jésù. Àní Olúwa Ọlọ́run alààyè, dìde ìrànlọ́wọ́ fún ayé mi o. Agbára mi ò ká. Èlìà ùṣàdàgàbàyàrá ní prodosiko pẹ̀lẹ́dẹ́kẹ̀tẹ̀. Ẹ pe orúkọ Jésù bẹ́tẹ̀ wàṣẹ́. Gbogbo ènìyàn, ìrànlọ́wọ́ rẹ ni mo fẹ́ fún ayé mi láàárọ̀ yìí. Ìyíríà àríbò ó sèkéńdì àkàbrando sèkélébà. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù ní kóbò bàkátà kádàyàbà. Ìrànlọ́wọ́ rẹ mo béèrè fún ayé mi lórí ọmọ mi o.
Ìkàdórí agbára mi ò ká. Nkàdórí mẹ́síkò pàdé àkósátà. Má dúró mọ́ Ọlọ́run láti dìde kó ràn mí lọ́wọ́ ni mo fẹ́ kó porúkọ yìí. Má wò mí ràn mọ́, mi lè ṣe. I can't do it. Ìkàdá bàkó pẹ̀rú mi mọ́ bí tí ń yà sí ìkòdòyàmà ùsàdélé mẹ́kó blaga. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ ńlá, ó yá, dìde fún ayé mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ìkàdàyàmà kó soto káyàbá. Ìwọ ìrànlọ́wọ́ ńlá o, mẹ́kàndàyàbá kú ṣe kádàyàbá, ó dìde fún ayé mi tọmọtọmọ ni o. Ọlọ́run máa ń wò mìíràn má, agbára mi ò ká. Ìka tètètètètètè ó rabaka ṣédélébóká. Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, gbàdúrà. Agbára mi ò ká, òye mi ò bá o. I don't have the strength to do it. I don't have the strength and power, but I look unto you. Mo wò ọ́ lónìí, mo wo agbára rẹ. Orí èmi ó gbójú mi síbi tí ó ti wá fún ayé mi. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ ó ti wá? Ó ní ìrànlọ́wọ́ yóò ti ọwọ́ Olúwa wá. Ẹ sọ fún Jésù, Ọlọ́run alààyè, ó ràn mí lọ́wọ́ ni. Ayayayayaba èdàbà kò ṣàǹdàyàbà. Ó yẹ sọ́dàdúà. Ibi ńlá ní kàdébè kò ṣẹ́ǹdẹ̀yà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Ayérayé, ó ràn mí lọ́wọ́ ni ó. Ìkàdédé mo kó parusoto yaba. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Làpẹ̀rọ̀soto tó karaba reposondo gaba. Ó yẹ gbàdúrà. Olúwa ràn mí lọ́wọ́, kó fún mi ní ìṣẹ́gun. Help me and give me that victory. Somebody pray that prayer. Olúwa ràn mí lọ́wọ́ kí ọ̀nà là fún ayé mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Olúwa ràn mí lọ́wọ́ kí ilẹ̀kùn ńlá ṣí níwájú mi. Ó yẹ, ó yẹ, mọ̀mọ́ lánàá, gbàdúrà. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kí ayé mi kó nà ró fún rere. Ìkàdàyàkà kí n kó nú ìrákòrò ayé. Ó yẹ, ó yẹ, káyé mi náà fọhùn. Somebody pray that prayer. Let God help you right now. Somebody pray it right now. Ayamakasendayaba. Màkò kí gbogbo aṣọ ìtìjú àti aṣọ ẹ̀gàn ọrùn mi fàya. Somebody pray that prayer. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ fún ayé mi. I need the help of you, God. I need the help of you, God. I need the help of you, God. Mo ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ ni bàbá. Ayé mi béèrè fún láàárọ̀ yìí ni. Somebody pray. Ayé ọmọ mi béèrè fún láàárọ̀ yìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá dójútì. Ó yá, ayérayé, kábíyèsí, ayérayé, óyá, óyá o, ayérayé, lọ́wọ́ àṣetì, ayérayé, kábíyèsí, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójútì ni. Ogun lé tó ń dójútì ayé ẹni, ogun lé tó ń dójútì ayé ẹni, ogun àdúgbò, ogun ọ̀rẹ́, ogun iṣẹ́, óyá, óyá bàbá. Ah, ayérayé, kábíyèsí, ayérayé, ayérayé o, ayérayé ká ayérayé, ogun àìlọ́kọ, ayérayé, gbà mí lọ́wọ́ o dójútì. Óyá, óyá, ayérayé, ayérayé, ogun àrọ́mọbí, ayérayé, kábíyèsí, ayérayé o, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójútì ni. Gbogbo ohun tó jòjé yàn, kọlọ́run kò dójútì. Ọba tó dójútì Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀, tó sọ wọ́n dẹni yẹ̀yẹ́ níwájú ọmọ Ísírẹ́lì. Ayérayé o bàbá, ayérayé, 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 óyá, óyá o, ayérayé, gbà mí lọ́wọ́. Óyá, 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 lórúkọ Jésù. Ayérayé, ayérayé, alágbára gíga o, ayérayé, ọba tó pọ̀ nípa tagbára, ayérayé o, ayérayé, gbà mí lọ́wọ́ ogun àìníṣẹ́, ogun àìníwèé ìgbélú, ayérayé o.
Ayérayé, ayérayé, alágbára o, ayérayé, bàbá o, ayérayé, gbà mí lọ́wọ́ lórúkọ Jésù. Ayérayé, óyá, ayérayé, Ọlọ́run ayérayé, kábíyèsí ayérayé, gbàdúrà, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Gbogbo ohun tó ń dojú tì ọ́, gbogbo ohun tó jò fọrùn bí ènìyàn, gbogbo ohun tó jò tẹ́gbẹ́, gbogbo tí ń fà ọ́ sẹ́yìn, gbogbo ohun tó ń dáwọ́ rẹ dúró, bàbá ayérayé o, ayérayé alágbára o, ayérayé o, ayérayé bàbá o, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá. Ó yá, lórúkọ Jésù. Kábíyèsí ayérayé, Ọlọ́run o, kábíyèsí mi o, ayérayé o, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó olórúkọ Jésù. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó gbogbo tó ń dojú ta, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dojú tì lórúkọ Jésù. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dojú tì. Ó ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dojú tì níṣẹ́. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dojú tì ní. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fa aṣọ ẹ̀gàn mi ya. Wọ́n ní Námánì olórí ogun ni, bó ṣe lágbára tó tó ń bọ́ bá jẹun, nǹkan kan nà mọ́lẹ̀ máa yí rẹ̀. There's something that defeated him. Ó lówó, ó níyì láàrin àdúgbò, ṣùgbọ́n nǹkan kan ló ń daṣọ bò tí ayé ò mọ̀ nípa rẹ̀. Ọba bàbá kọ lẹ́tà pé ṣàṣàánú ayé ẹ̀ṣà ṣàṣà, ṣùgbọ́n àánú ò ṣeé ṣe àgbà tí Ọlọ́run ṣàánú fún. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń dojú ti ayé mi, àìlówó lọ́wọ́ ni, àìrọ́mọbí ni, àìrọ́kọ ni, àìráṣeyọrí kan ni, ní orúkọ Jésù, gbogbo tó ń dojú ti ayé mi, èyí tí ò jẹ́ kí n lọ́rọ̀ sọ, gbogbo tó dojú tì mí, that very thing that is causing the shame, ah, lataya lè po rabata, gbogbo tó ń dojú ti ayé mi, èyí tí ò jẹ́ kí n jẹ́ èèyàn tó yẹ kí n jẹ́, èyí tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé, gbogbo tó fi ń dojú tì mí, ó yẹ ọmọ Ọlọ́run sọ́dàdúà. Ayérayé o, ó yẹ wá ń dojú tì í, ẹ gbà mí lọ́wọ́ agbára yẹn. Màmá, ẹ sọ́dàdúà orúkọ Jésù. Ah, makaili masaida ìkàdándàdà màkó parusate. Oyè oyè, ẹ sọ fún Ọlọ́run, gbogbo tó ń dojú ti ìpín mi lónìí, tọmọtọmọ, lórí ọmọ mi tí ò jẹ́ ń sọ̀rọ̀, ìyáàyà nìkódì màkùsàtà, ohun tó ń dojú tì mí lórí ọkọ mi tó jẹ́ kí n rọ́rọ̀ wí, lèkàndà ya máa kò pẹ̀rísẹ̀, àìlówó lọ́wọ́ ò jẹ́ kẹ́lómi sọ̀rọ̀ láyé o. Ó fẹ́ sọ̀rọ̀, ó lọ́rọ̀ tó fẹ́ sọ, gbogbo tó pa òun mọ́ ayé mi lẹ́nu, ayi màkàìlì màsáìdà, lórúkọ Jésù, ìkàdáyà màkópa, gbogbo tó jẹ́ kó jẹ́ ohun tó yẹ kó jẹ́, gbogbo tó yẹ kó ṣe, àká ni mo bá ní kinní nǹkan tí màá máa ṣe rèé o ní náà ni màkọ́rọ̀ kó gbọ́ kó gbélé ọ lọ́wọ́. Ìkádà màkó pẹ̀rú sàtẹ̀. Let God of heaven arise to help you. Ìdàdàbà kò pẹ̀rú sẹ̀rẹ̀ and turn things around for your life. Ìkàndáyẹmẹ kó pẹ̀rú sẹ̀rẹ̀ bọ̀ andarimoko parusada. Ayérayé lónìí. Ah, makori masaida ìdàdàdàbà ó pẹ̀rú sẹ̀rẹ̀ bẹ̀ káyìí bẹ̀ síra. Somebody pray. Ẹnanana mako ṣírí boko palia. Nínú ayé àwọn èèyàn yìí, gbogbo tó ń dojú tì mí, Olúwa gbà á. Gbogbo tó ń mú ẹ̀gàn fún ayé mi, ní orúkọ Jésù, gbogbo tó jẹ́ kí n sọ bó ṣe yẹ kí n sọ, gbogbo tó jẹ́ kí n rí ṣe bó yẹ kí n ṣe rí ṣe, gbogbo tó yẹ kí n débi tó yẹ kí n dé, ní orúkọ Jésù, màkàtàtàtàtà màkàtà yagaba, ní orúkọ Jésù, oyè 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 oyè, ní orúkọ gbogbo tí ń bẹnu ìran, gbogbo tí ń bẹnu ẹ̀jẹ̀, gbogbo tí ń bẹnu àyíká àtàyídà ayé ẹni, àá màkàtáyà, gbogbo tó ń mú létí mi, gbogbo tó ń tẹ̀lé mi ká, gbogbo tó yí ayé mi ká, gbogbo tó yí ayé ọmọ mi ká. Somebody pray that prayer. Can you open your heart to pray? Ìkàbáyé, gbogbo tó lóun ò ní gbà, gbogbo tó lóun ò ní lọ, ní orúkọ Jésù, gbogbo tó máa lọ ń túra rẹ̀ mú wá, that always reinforce himself again, èyí tó máa tún yọjú padà, gbogbo tó lóun ò ní gbà fún ayé mi yìí, gbogbo tó lóun ò ní gbà fún ògo ayé mi láti tàn, gbogbo tó ní bò mí ní bú jáde, oyè oyè oyè, ayé ayé o, ìwọ tó pọ̀ ní pàtàgbára, ó dán kó bá oṣù yìí jáde o.
Ó dọ̀ kó bá oṣù yìí lọ bẹ́ẹ̀. Ìnànánà lèpòrò sátàtẹ̀ yakadori makuba wúṣàtẹ̀. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà. Gbogbo ohun tí ò fẹ́ gbà mí láàyè, ó yẹ, ó yẹ, Ọlọ́run ṣẹ́gun ẹ̀ lónìí. Màkáìlì masáìdà ní orúkọ Jésù. Àǹdàyàmàkútẹ keribo ní okobarusada. Ọlọ́run ṣẹ lónìí, Ọlọ́run ṣẹ lónìí, Ọlọ́run ṣẹ lónìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹnìkan gbàdúrà. Mo ṣe ohun tí mò ń wò yìí ó sọ fún Ọlọ́run, Ọlọ́run paná òkùnkùn nínú ayé mi. Gbogbo iná òkùnkùn, Olúwa pa iná òkùnkùn. Iná Ọlọ́run yàtọ̀. Iná Ọlọ́run àti iná ọ̀tá ó wà. There's two different things but the fire. So when we see something fire, ẹni tí máa ń jó lára rẹ̀. The fire of God is to consume the enemies. Olúwa rán iná ṣáájú ara rẹ̀ láti jó gbogbo ọ̀tá rẹ̀ run. The fire of God is to bring light, láti mú ìmọ́lẹ̀ fún ayé èèyàn. The fire of God is to guide. The fire of also God also declare himself to be a consuming fire to his enemies. But the fire of enemies in our life is to be uncomfort, to bring hindrances and obstacles, to destroy somebody's life. Iná Ọlọ́run àti iná ọ̀tá. So a totally different thing. So Ọlọ́run náà ní iná, ṣùgbọ́n iná rẹ̀ is just for your benefit and for your good in life. But also when we see the fire of ọ̀tá, ìyẹn ni pé láti mú ìyẹn kó choke ayé ẹ, kọ́nà rẹ mọ́ da ìnira ní ẹnìkan. Ìnira ni mò ń sọ fún ẹ o. Ẹ po orúkọ Jésù, Olúwa paná ọ̀tá nú ayé mi. Gbogbo iná tí ọ̀tá dá ìkàdá, gbogbo iná tí ọ̀tá dá lórí ọmọ mi, gbé kiri, gbé kiri, ó yẹ ọ̀run ẹ paná ẹ, ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Àì ní orúkọ Jésù. Ìrìà kórì mẹ́sáìdà. Olúwa pa gbogbo náà tánú lé mi lónìí, nínú ara mi, nínú àgọ́ ara mi, bàbá. Gbogbo náà, gbogbo náà tí ọ̀tá dá, Olódùmarè mọ̀kórì àṣàìdà. Ó yẹ, ó yẹ, ó yẹ láàárọ̀ yìí, Olúwa pa náà ọ̀tá. Èyí mọ̀kórì mẹ́sáìdà. Can somebody open your heart to pray? Quench every fire of darkness. Quench every fire of evil one. Quench every fire of the evil one. Olúwa paná ọ̀tá nú ayé mi lónìí. Gbogbo iná alágbára ènìyàn. Àì kórì máa ṣàìdá. Gbogbo iná àwọn ẹni òkùnkùn ńlá ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo iná ọ̀tá nú ayé mi. Olúwa pa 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 lótótótótórí makakakakasa lekotototototokoto masototori meketelebo kapa lepredeketekeleboko sekelebo kapa. Láàárọ̀ yìí, gbogbo náà tánú ayé àwọn èèyàn yìí, every fire of the evil one, lẹ́nu iṣẹ́ ni o, ní ìrìn àjò ní, gbogbo iná alágbára ènìyàn, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Gbogbo náà tá ní káyé fi ju ayé rẹ lónìí. Somebody pray that prayer ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀jù. Jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre. Jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀jù. Ó dandan, o ti ń retí ayọ̀ yẹn. Jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀. Óyá, óyá, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre. Óyá, óyá, lórí ọmọ sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Óyá, oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù nínú ọdún yìí. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Óyá, ọ̀gá ògo ti dá mi láre lórí ọmọ sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Ayé bá ń yọ̀ tó ń gbéyàwó, tó ń gbé ọmọdé, wọ́n á kí ọ kú oríire fún oore tọ́lọ́run ṣe nínú ayé rẹ ni. Wọ́n ní, "Màmá, ẹ kú oríire òní."
Ẹ kú ayọ̀ òní, ẹ kú ohun gbogbo sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre, ó yá lórí iṣẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Oríire rẹ ti dé sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Lórí ọmọ o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Óyá, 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 óyá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Ayé retí nínú ayé rẹ. Ayé fẹ́ rí ògo Ọlọ́run nínú ayé rẹ ni. Wọ́n ń retí ògo Olódùmarè. Wọ́n ń retí ẹwà rẹ̀ nínú ayé rẹ. Bàbá, jẹ́ káyọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre nínú ọdún yìí. Jẹ́ káyé ríṣẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lá. Olóríire rẹ ti dé sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Óyá, óyá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre lórí ọmọ, lórí iṣẹ́ rẹ ni. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Ayọ̀ tó o retí ń retí látijọ́ yìí, Ọlọ́run kò gbèrè ọlọ́run àdúrà ṣàmì. Mo ní Ọlọ́run kó fún ọ ní ayọ̀ tó ń fẹ́ sẹ́. Mo ní ẹni tó múnú ẹni dùn kó múnú rẹ dùn. Kó má yọ̀ rẹ kún, kó fún ọ lórí ọ̀fẹ́ ìyanu rẹ tó ń retí láyé. Bàbá, jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀ jù. Jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀ jù. Óyá, óyá, ọ̀gá ògo ti dá mi láre. Olódùmarè bàbá mi. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Oríire rẹ ti dé sá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Lórí ọmọ, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre nínú ọdún yìí. Óyá, óyá, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ẹ porúkọ ìrètí èmi ò gbúdọ̀ bá omi Olódùmarè. O ti ń retí jọ yẹn pé àwa bímọ, o ti ń retí pé wàá lọ́kọ, o ti ń retí jọ pé wàá láṣeyọrí, o ti ń retí pé wọ́n náà ní mọ́tò, wàá gun mọ́tò, wàá jẹ́ èèyàn, wàá rí àwọn, wàá jẹ́ alábùkún fún àwọn ènìyàn. Ẹ porúkọ gbúdọ̀ bọ́ omi lórí ayé mi. Ìrètí mi lórílẹ̀‐èdè pé orílẹ̀‐èdè tèmi náà dé, èmi náà níwèé ìgbélú, máa bẹ́ o, máa níṣẹ́ gidi. Ó ṣáà ní nǹkan kan tó ń retí, ó ṣáà ní nǹkan tó ń lérò. Òtútù jí láàárọ̀ yìí, you have wake up this morning, ojúmọ́ ti mọ́, òun náà ń retí nǹkan kan ni. Ẹ wá porúkọ Jésù, ìrètí ayé mi ò gbúdọ̀ bọ́ omi Olódùmarè. Ó yẹ, ó yẹ, ẹ gbà mí, ẹ mú ìlérí ṣẹ mọ́ mi lára kíákíá. Ó yẹ, ẹ sọ́dàdúà orúkọ Jésù. Ayi káyìí máa ṣáyà, ìrètí ayé mi ò gbúdọ̀ bọ́ omi. Can you pray that prayer? Can you pray that prayer? The Lord, that your hope shall not be dashed away. Ìkàdàbàmàkò ṣètẹlẹbọ. Ìrètí mi ò gbúdọ̀ bọ́ omi. Somebody pray that prayer. Ìrètí mi nínú ọdún yìí pé mi náà láṣeyọrí ohun rere. Nínú ọdún yìí pé ọ̀nà mi ó là fún ohun rere sẹ́. My hope this year, my hope in my life, my hope in the life of my children. Ẹ sọ́dàdúà gbogbo èèyàn láàárọ̀ yìí. Ìrètí mi ò gbúdọ̀ bọ́ omi. Ó yẹ, ó yẹ, ó yẹ, ń bolẹ̀ wà. Kò gbúdọ̀ bọ́ omi o. Ayé ò gbúdọ̀ kó gbó. Ìdáyà àmọ́ kó parúsàtà kò gbúdọ̀ wọ́ mi o. Ìrètí mi nínú ọdún yìí pé mi náà láṣeyọrí. Ìrètí mi pé ọ̀nà aláàfin mi náà, pé ayé ò kì mí kú oríire. Can you pray that prayer? Kò gbúdọ̀ bọ́ sí omi. Somebody pray. You kapa, let God has give that hope to you. Somebody pray that prayer. Ìrètí mi ò gbúdọ̀ bọ́ sómi bàbá. Ó yẹ dìde fún ayé mi. Ẹ bá ń dìde fún ayé àwọn èèyàn yìí. Ẹ bá ń dìde lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ìrètí wa ò gbúdọ̀ bọ́ omi. Ìrètí wa nú ayé yìí. Ìkàpárí máa ṣáìdà. Pójú òní tí ọ lẹ́nu education yẹn o. Lórí ọmọ yẹn tó ń náwó lé lórí. Ní orúkọ Jésù.
Lórí ọmọ tó ń wá yẹn, pẹ̀lú gbogbo ìṣẹ̀ tó ti ń gbé látijọ́ yẹn, kò gbúdọ̀ bọ́ omi. Ọlọ́run, ìrètí mi ò gbúdọ̀ bọ́ omi lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Olúwa, ìrètí mi ò gbúdọ̀ bọ́ omi. Màmá, ẹ gbà ládùúà ní orúkọ Jésù. Ìrètí mi ò gbúdọ̀ bọ́ omi. Your hope, your hope of life, your hope of future, your hope in Christ, your hope of knowing Him, in the name of Jesus. Ó yẹ sọ́dàdúà. Ìrètí ayé mi ò gbúdọ̀ bọ́ omi. Ìrètí mi ò gbúdọ̀ bọ́ omi. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Níbo lẹ wà sẹ́? Ah, màkàlì màsáìlà. Ìrètí mi pé mi náà aláṣeyọrí o. Ìrètí pé mi náà dé èèyàn láyé ní o gbogbo. All your expectation, that's what I'm talking about. The Bible told us the expectation of our heart shall be satisfied. Ikabayama katayaba. All your expectation this year. Aya, ìrètí mi ò gbúdọ̀ bọ́ omi. Somebody pray. Ó yẹ sọ́dàdúà. Ó yẹ, ó yẹ, ó yẹ, màmá bó lẹ́wà. Ìkádà máa kó pàṣẹ dé bá. Ìrètí mi ò gbúdọ̀ bọ́ omi. Ní orúkọ Jésù. Ìrètí ayé mi ò gbúdọ̀ bọ́ omi. Ìrètí ayé ọmọ mi ò gbúdọ̀ bọ́ omi. Ah, màmá ansa yìí kòtò ya. Ní orúkọ Jésù, gbọ́ àdúà. Ní orúkọ Jésù Kristi Olúwa wá. Gbogbo alágbára èèyàn níwájú mi tó ní mi fi tòun ṣe mi lọ́bi kankan láyé, bíi Fáráò nìyẹn o. Ó ní wọn lè lọ́bi kankan àbí tóun bá sọ. Ọlọ́run ọgán sọ̀rọ̀. Fáráò ní pé ta lọ́lọ́run yẹn, pé lọ́jọ́ kò síbi kan, Ọlọ́run yóò jẹ́ nǹkan kan fún òun. Àgbà tí Ọlọ́run fi agbára yẹn lórí Fáráò bẹ́ẹ̀, gbogbo èèyàn porúkọ Jésù. Alágbára ayé mi, Olúwa fi agbára rẹ̀ hàn án. Ọlọ́run, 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 àgbà tí Ọlọ́run fi agbára hàn Fáráò tó mọ̀ jẹ́ ń lọ o. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, ẹ ti gbọ́ rí. Olúwa sọ pé Ọlọ́run rán Mósè àti Érónù lọ síwájú Fáráò yìí, ó jókòó sórí ìtẹ́, wọ́n wọlé tọ̀ wá. Ọlọ́run àwọn Híbúrù tó ń fìyà jẹ sọ pé wọ́n ní kó máa lọ. Ó rẹ́rìn kàkàkàkà. Ó ní ta ni bàbá ẹni tẹ́ ń sọ yẹn? Ọlọ́run Híbúrù tó ń kó ní kòbókò lójoojúmọ́ ni, tó ń pọ́n lẹ́gbàá lórí láràárọ̀ láàlẹ́, tó ń fi wọ́n ṣerú mọ́bẹ̀ yẹn, Ọlọ́run wọn ni kó máa lọ. Ó ní ta ni Ọlọ́run yẹn? Ohun tó máa sọ pé kí wọ́n lọ lọ́wọ́ òun. Ọlọ́run ní tó bá jẹ́ bẹ́ẹ̀, kò mọ̀ mí ni, èmi á fẹ́ ara mi hàn án. Gbàtọ́ Ọlọ́run fara hàn án, kò sẹ́ni tó kọ́. Lóru ọjọ́ yẹn ló pe Mósè àti Áárónì. Ilé ọlá òwúrọ̀ mọ́ bá gbogbo yín bí o. Torí pé kíni? Ọlọ́run fi ara rẹ̀ hàn. Èmi ò mọ tó ń dààmú ẹ. I don't know that very thing that troubles your heart. I don't know that very things. Ó ní kí Olúwa kó dìde. Ó ní kó sì tú ọ̀tá rẹ̀ ká. Ó ní àwọn tó kórìíra rẹ̀, wọ́n sì sá lọ wájú ẹ̀. Níjọ́ tó bá dìde ni. Nítorí ayé ẹ̀ láàárọ̀ yóò dìde lórúkọ Jésù. Ẹ wá pe orúkọ Olúwa, fi ara rẹ̀ hàn lónìí fún alágbára ayé mi tó di ayé mi mú. Alágbára tó ní pé ò ní lọ yẹn. Pé nínú ayé tó ń wà yìí, ọmọ kẹ ò lè rí. Pé ọkọ pé ó jìnnà sẹ́. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Mo sá síbi ìsítádì agbára rẹ, Olódùmarè. Ìwọ Ọlọ́run mi o, fún alágbára ẹni tó jókòó lórí ọ̀rọ̀ ayé mi, ẹni tó dìde lórí ọ̀rọ̀ ayé mi, ní ẹni tó ń sáré ká nítorí ọ̀rọ̀ ayé mi, ẹni tó lóun ò ní gbà ní orúkọ Jésù, ẹni tó ní mi ò ní lọ, ẹni tó ní pé ní orúkọ ẹ pé kí n gbàgbé ẹ pé kò lè ṣẹlẹ̀ wí kàtáyà màkàtà. Olúwa fi ara rẹ̀ hàn. Ó yá, bóyá farafara ẹ sọ́dàdúrà orúkọ yé. Ai màkáìlì màsáyà. Láàárọ̀ yìí, show yourself strong this morning. Somebody open your heart to pray. Pé kí Ọlọ́run kó fi ara rẹ̀ hàn, alágbára tí ń bẹnu ayé rẹ̀, alágbára tí ń di ọmọ ayé rẹ̀ mú. Ìdàyàbà kò ṣàǹdàyàbà. Alágbára tó ní kò sí ọ̀nà sẹ́, alágbára tó ní kò ní ṣeé ṣe, alágbára èèyàn yẹn o. Olúwa fi ara rẹ̀, alágbára tí ń bẹnu ayé mi. Àìní makunda ìdàmàkú ṣàdàbà. Somebody pray that prayer. Alágbára tó ní ìwé ìgbélú yẹn jìnnà. Alágbára tó ní pé tó bá ń pè kò lè kàn mí. Alágbára tó ní kí n gbàgbé ẹ̀ pé kò lè ṣẹlẹ̀. Alágbára tó lóun ti mú lọ, òun ti tẹ̀rí yányányá. Alágbára tó lóun ti sọ sómi pé mi ò lè rí mú. Olúwa fi títóbi rẹ̀ hàn án. Ìwọ Ọlọ́run tó dá ọ̀run òun ayé. Ìyá, mo gbé ojú mi sókè sí ọ síbi ìrànlọ́wọ́ ńlá láàárọ̀ yìí. Àwọn èèyàn gbójú sókè. Fi agbára rẹ̀ hàn. Fi agbára rẹ̀ hàn. Fi agbára rẹ̀ hàn. Fi agbára rẹ̀ hàn. Fi.
Fi agbára rẹ hàn, fi agbára rẹ hàn, fi agbára rẹ hàn, fi agbára rẹ hàn, fi agbára rẹ hàn. Ìkàbàyàbàyàbà, fi agbára rẹ hàn. Ìkàtẹ́rìmọ́kò pariaba, fi agbára ní orúkọ Jésù. Anda yaba kó soto yaba neketerimẹketelebo lakorimẹsekerebagaba laketerimoko paruyaba lakaterimẹsendelebo kaba lakerimo shendelebo shendelebo lórúkọ Jésù. Ó yá, ó yá, agbára ńlá àìtó tàtà tó fi ń jẹ́ Ọlọ́run alààyè, the power in the name of Jesus. Agbára tó bá òkun pawí, agbára tó gbé Jẹ́ríkò lulẹ̀, ìgàdáyàbà ètò lànà fún Jọ́dánì lórí Jọ́dánì mẹ́kó tèlìmísètè, agbára tó mú Ísírẹ́lì jáde ní orúkọ Jésù. Agbára ńlá ni èyí tó fi mú ọjọ́ yọ, èyí tí ayé ò lè dá dúró, èyí tó fi mú òòrùn yọ. Agbára tó fi ń jẹ́ bẹ́ẹ̀, agbára tó fi ń jẹ́ Jehovah ìyáyà masiri mikelia, agbára tí ń dá ogun dúró, agbára tí ń gbé ogun mì, ìyírí mọ̀kórì mẹ́sàìrà, agbára ńlá yìí ìkètèrì mi kò pírí síríta nínú ayé àwọn èèyàn yìí, agbára tó fi ń jẹ́ ìwọ nìkan èlìà masàyà, agbára ńlá ètò fi ń jẹ́ Olódùmarè ńlá òòlì mísírà, òun bẹ́ẹ̀ kó lò nínú ayé àwọn èèyàn yìí. Ìkàdérì, agbára tó bá sọ̀rọ̀ ìkàtẹ́rì àkàtà lìsẹ́tì tí ò sẹ́ni tó lè mú ọ̀rọ̀ náà ìtàtẹ́rì àyà, agbára ńlá ó yá lò lórí ogun ayé mi lónìí, lò lórí agbára ayé tó di ayé àwọn èèyàn yìí mú. Ìkètèlì mẹsẹ́ríà, kí ohun gbogbo ètò ayé wọn, kí ọ̀rọ̀ wọn kó bọ́ sí, kí ọ̀nà là ìkètè, kí ilẹ̀kùn ńlá ṣí, kí ògo kó bú jáde, kí ẹwà kó fara, kí ọlá rẹ kó dìde nú ayé àwọn èèyàn yìí, kí ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ìkàdórí mọ̀ kó bàdàyàbà, agbára ńlá ìkà tí ò ṣe dádúró, agbára tí ò ṣe wò lójú, ìkètèrì mọ̀kó bà sáìrà, agbára tó fi jẹ́ èmi ní àì màsáìrì mọ̀kórìà, agbára ńlá ìkàtàrí bàrúsáìrà, agbára ńlá ìkàtẹ́rìà èyí tó fi sọ òkú di alààyè, èyí tó fi dá ìyè padà, tó mú egungun gbẹ tó di ààyè, ìkèsèrìbà kórìmẹsẹ̀rìà, agbára tí máa ń ṣílẹ̀kùn ìkèpèrípèsì tí ò sẹ́ni tó lè tì, agbára tó fi ń tì ìkètẹ́rìà, agbára yìí mo fẹ́ kó lò jáde láàárọ̀ yìí nínú ayé àwọn èèyàn yìí, kí gbogbo ètò ayé wọn kó bọ́ sí fún wọn, kí ọ̀nà wọn kó là, bẹ́ẹ̀ ni ó sì rí la lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn yìí, kólúwa kó dìde ìrànlọ́wọ́ fún yín. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run, agbára ni, agbára tó fi ń jẹ́ èmi ni, èyí tó fi wúra rẹ̀ pé ta lẹ́nu tó wọ̀ tó wò sí, tí kò rí ẹni, tí ò rí anybody, kò rí ná tátàfọ̀n yànyàn, kò rí nǹkan kan tó fi pera èmi ni Olúwa. Agbára yẹn ní orúkọ Jésù, ó yá nà jáde. Agbára yẹn bẹ́ẹ̀ kó nà jáde. Agbára tó fi jẹ́ ìwọ nìkan, ó mọ̀káìlì màsáìrà, agbára tí ò sí tó fi sí ẹnìkankan lẹ́gbẹ̀ẹ́ rẹ bàbá, ó mọ̀káìlì màsáìrà, agbára yẹn mo fẹ́ kó wá lò lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ yìí nínú ayé yìí. Gbogbo tó yẹ kó ti bọ́ sí fún yín kó bẹ̀ sí bọ́ sí ní orúkọ Jésù. Gbogbo tó yẹ kẹ́ ẹ ti ní, agbára ńlá yẹn ni agbára tó fi ń jẹ́ Olúwa Ọlọ́run alààyè, mo fẹ́ kó lò jáde nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo tó yẹ kó ti bọ́ sí, gbogbo tó yẹ kó jẹ́ ti àwọn èèyàn yìí, gbogbo tó yẹ kó ti wà lọ́wọ́, agbára yẹn Olúwa nà jáde. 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 Nà sórí ayé àwọn èèyàn yìí, nà sórí ogun ayé àwọn èèyàn yìí, fi bá ogun náà wí, fi mú ìṣòro náà kúrò. Ìṣòro àrọ́mọbí, àìrọ́kọ, àìráṣeyọrí, Olúwa fi mú kúrò, fi mú ìdààmú wọn kúrò. Kẹ́ ẹ má gbúrò rẹ̀ mọ́, kẹ́ ẹ má rí mọ́. Ó dohun ìgbàgbé, ó dohun ìgbàgbé, ó dohun ìgbàgbé, ó dohun ìgbàgbé. Ọ̀nà ńlá fún ayé yín, ilẹ̀kùn ńlá ṣí fún yín, ògo Olúwa bú jáde, ẹ̀wọ̀ Olúwa kó tàn lára yín, ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín, ayé yín fọhùn rere jáde, ó fọhùn rere jáde, ògo dé, ìmọ́lẹ̀ tàn, agbára àjíǹde gbé yín ró, ọ̀rọ̀ Ọlọ́run ṣẹnu ayé yín, Olúwa daṣọ àṣírí bò yín ní orúkọ. Ogun ìfàsẹ́yìn ó dópin lónìí. Olúwa bí ogun náà wó, ogun ẹ lulẹ̀ pàwátá, kò dìde mọ́, ẹ̀rí mọ́. Ogun àìrọ́mọbí ó ṣẹ́ lónìí. Ogun àìróhun rere ṣe ó ṣẹ́ lónìí.
Ọ̀nà àbáyọ là, ilẹ̀kùn ńlá ṣí. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Kó Olúwa kó yọ omi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ògo Olúwa kó bújá inú omi ẹ lọ, kó mú ìwòsàn wá. Gbogbo ẹni tí ń ṣàìsàn, ẹ gba ìwòsàn. Ṣèbí wọ́n lólùwòsàn, ẹ gba ìwòsàn. Ṣèbí ìwọ ni olùwòsàn, ẹ gba ìwòsàn ní orúkọ Jésù. Ẹ gba ìwòsàn. Jésù olùwòsàn ńlá, ìkàyìlì màsáìlà. Gbogbo ẹni tí ń ṣàìsàn nínú àgọ́ ara, ní orúkọ Jésù, ẹ gba ìwòsàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìmọ́lẹ̀ ayé yín tàn, kò ní dòkú. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ àdúrà tẹ̀síwájú ní ọ̀nà gẹ́gẹ́ bí àkókò wa. And also let us put in mind next week, by God's grace, our program in Lagos, by God's grace, by 6 and 7. Àdúrà wa yóò gbà ó. Ẹ ká fi sọ́kàn, by 6 and 7, ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wa. Olúwa yóò fara hàn nínú ayé wa. Ojú ò sì ní tiwa. The Lord Jehovah God will do great things for us. And also in Houston, Texas, in October 6 and 7 also, by God's grace, the flyer is out and the flyer is there, but I think it's going to be out there, so we can do, you can invite your friends and family that you live in Houston for the program. I know the Lord Jehovah God will answer us in Jesus' name. Bẹ́ẹ̀ ṣe ń jáde, jáde sọ́wọ́ yìí láàárọ̀ yìí, ẹ̀ ní jáde sọ́wọ́ ikú. Bẹ́ẹ̀ ṣe ń jáde lẹ́ni, ajáde sọ́wọ́ yìí láàárọ̀ yìí, à ní jáde sọ́wọ́ ikú. Bí oṣù ṣe parí tó, èní ní last day, àbí? Gbogbo ayé yóò bá parí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó rí èní, oṣù yóò lè repeat ara ẹ̀ mọ́ láéláé. Èní August 2023 kò tó lè padà wá mọ́ láyé láyé láyé. Ọmọ tó ń bí lónìí gangan kò lè rí mọ́. Lórúkọ Jésù, ogun ayé yẹn ẹ̀ ní rí mọ́.
Àmín Jésù.
Bóṣù bí oṣù bí èní àti oṣù ṣe parí tó wọlẹ̀, lórúkọ Jésù, gbogbo ń tẹ́ ẹ̀ fẹ́, ó bá wọlẹ̀.
Àmín Jésù Kristi.
Gbogbo ń tẹ́ ẹ̀ fẹ́, ó bá parí.
Àmín lórúkọ Jésù.
Ohun tuntun bẹ̀rẹ̀ nínú ayé yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Thank you. Bye bye, everyone. Bye bye. Bye bye. See you later on. Bye bye. Bye.